Hello. Wọ́n ní kéré o. Ẹni bá létí kó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin fún àṣírí ìlú tó lù. Wọ́n ní seer kan, aríran kan ti wá sáàfin, ó ti wá bá kábíyèsí pé ó ti túmọ̀ fún kábíyèsí pé ẹni tó lóyún, pé ká yìí pamọ́, pé wọ́n ti mọ ẹni tó lóyún. Pé seer yẹn sọ wípé ó dìgbà tí àwọn olórí yẹn tán bá kọ́, àwọn nìkan náà máa sọ fún kábíyèsí ẹni tó lóyún nínú wọn. Wọ́n ní kí kábíyèsí máa guess ẹni tó lóyún. Kábíyèsí ní à, pé ẹni tó ń fẹ́ kó lóyún nínú gbogbo wọn ni Naomi. Òun fẹ́ pé Naomi ló máa ń bí original, original ni. Torí oyún tí Naomi bá ní pé wọn kì í yiri ẹ o. Ìyẹn ló máa fún òun ní confidence pé ẹni tó bá ń bí original fún òun, òun ni Naomi. Òun lọkàn òun fà sí o. Òun lọkàn òun fẹ́ pé kó bímọ fún òun. Pé because ìyẹn ló máa bímọ tọkàn òun máa balẹ̀. Wọ́n ní kí kábíyèsí tó guess. Kábíyèsí ní òun, ẹni tó òun mọ̀ tó fẹ́ lóyún, tó máa lóyún fún òun, tó máa bímọ tọkàn òun máa fi balẹ̀ ní Naomi. Pé ṣùgbọ́n pé èyí tó ń pè ní Elizabeth. Wọ́n ní kábíyèsí sọ pé Elizabeth fún yẹn gan, pé since tó jẹ́ pé ó ti lọ join ní àwọn ìwà rádaràda, pé òun ò lè fi gbogbo ara yanrantí. Tóun náà bá lóyún, tó bá ṣe kíní, gbogbo wọn náà máa ní paternity, kò sí ní, kò sáà ní àní. Wọ́n ní kábíyèsí ló tiẹ̀ ti sú òun pé kéèyàn tiẹ̀ máa kọ́ máa gbé òun lẹ́mìí gbóná, kọ́ máa gbé òun lọ́kàn gbóná. Wọ́n ní seer yẹn sọ pé kí kábíyèsí bẹ̀rẹ̀ sí ní máa dunnú, pé kó inú ẹ̀ máa dùn because àṣírí yẹn, pé òun yìí ń padà bọ̀ láti tún sọ àṣírí yẹn fún kábíyèsí nípa ìlù tó lù oyún, pé oyún ní pé ẹni tó lóyún ló máa ń lù. Pé sound ìlù yẹn ni ẹni tó lóyún, pé congratulations ni seer yẹn sọ fún kábíyèsí pé kí kábíyèsí kú oríire, pé ẹnìkan nínú àwọn olórí yẹn ti lóyún. Wọ́n náà máa ń lùlù ni, wípé ìlù yẹn pọ́n máa kó definitely original oyún, ó máa ń lùlù fún kábíyèsí tí gbogbo ààfin máa máa gbọ́. Wọ́n bá sọ wípé wọ́n ní nǹkan tá gbọ́ pé tó wá pé ìlù ti dùn bẹ́ẹ̀ yẹn, pé it's either kó jẹ́ pé irú olórí Tóbi pé ìyẹn yìí wà lójú ọpọ́n tó lè lóyún, tó lè bímọ, pé ṣùgbọ́n pé ó ní bó ṣe jẹ́. Wọ́n ní torí age wọn yẹn, irú wọ́n ní àti Ashley, wọ́n ní ṣe ni Ashley, pé tó wá pé Ashley ni, kábíyèsí ní òun ò believe fáwọn tó wà ní, tó ní, tó lérò tó lè bímọ nìyẹn. Ẹ̀hẹn. Pé àbí olórí Rónkẹ́. Wọ́n ní tó wá tún sọ pé bóyá olórí Rónkẹ́. Wọ́n ní nǹkan táwọn àwọn tó gbọ́ tó ń sọ ní íńtánẹ́ẹ̀tì pé wẹ̀ tí olórí Rónkẹ́, pé màmá tó ti fẹ́ wọ 70, pé kábíyèsí ní òun ò tiẹ̀ ní lọ́kàn, pé kò tiẹ̀, àlá tí ò tiẹ̀ lè ṣẹ ni. Because tí èèyàn bá lóyún, wọ́n máa wádìí ẹ̀ wò ní o. Wọ́n ní kábíyèsí ò gbàgbọ́ pé irú àwọn yẹn tún lè lóyún fóun. Ẹ̀yin pẹ̀lú age ẹ̀ ni o. Wọ́n ní tó bá jẹ́ Elizabeth pé kò sí ní, tó bá pé lóyún báyìí o, pé consequence ní gbogbo nǹkan tó ń ṣe. Wọ́n tiẹ̀ ní tó bá tiẹ̀ kó lóyún pé bóyá lè fi Naomi lọ́kàn balẹ̀. Torí gbogbo irọ́ tó ń pa mọ́ Naomi pé òun ló jí, Naomi máa ń jí oyún òun mu. Àtẹ̀bà tí gbọ́, wọ́n máa ní gbogbo nǹkan tó ń pariwo káàkiri nìyẹn pé Naomi ò lè, ó jí oyún, òun ló ń jí oyún mu, òun ló ń ṣe kíní. Pé òun máa wo bí Naomi ṣe fẹ́ bímọ sí láàfin. Wọ́n ní gbogbo nǹkan tó ń sọ nìyẹn. Wọ́n ní bẹ̀tẹ̀, wọ́n béèrè, wọ́n sọ pé ṣé gbogbo atrocity tí Dr. Lizzie ń ṣe káàkiri, ṣé ó merit ẹ̀? Tó bá pé òun gangan gangan ni ó tiẹ̀, pé kábíyèsí tó bá pé òun gangan ló máa lóyún yẹn, pé Ọlọ́run nìkan ni o. Pé because ọkàn òun gan ò sí pé, ò sí fún pé bóyá ó máa lóyún àbí kò lóyún. Pé because nǹkan tó fojú Naomi, tó sọ fún Naomi pé Oyún Ọlọ́run ló ní oyún láti pín fún olúkálùkù, ṣùgbọ́n wọ́n ní nǹkan tí Mary kí ló ń jẹ́ lady yìí ṣe, bó jẹ́ nǹkan tí ó ká kábíyèsí lára, pé ṣùgbọ́n Ọlọ́run ló yé. Wọ́n ní sí àsọ pé kábíyèsí, ṣé orí gbogbo nǹkan tí ó sọ kalẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, pé kó má worry, pé ayọ̀ ló máa jásí fún kábíyèsí. Ó ní because òun ò tí ì fẹ́ kán polówó oyún yẹn sí. Òun ò sì fẹ́ kán sọ anything nípa oyún yẹn tó lóyún. Bẹ́ẹ̀ sí àmọ́ o, ṣùgbọ́n ó ní kí kábíyèsí yìí lọ ṣe verification, kó verify, kó wo, kó béèrè lọ́wọ́ gbogbo tàbí àwọn, àbí ta ló máa lóyún tí ò ní jẹ́ kó òun mọ̀. Pé torí original oyún, òun ló máa ń sound ìlù yẹn, tí ìlù yẹn máa ń dún bẹ́ẹ̀ yẹn. Pé so pé ṣùgbọ́n òun suspect pé kí Naomi ó jẹ́ ẹni tí ó máa lóyún fún òun, pé inú òun máa dùn. Wọ́n ní wọ́n sọ pé kábíyèsí, ó ń gbà tí ó béèrè lọ́wọ́ Naomi, ó ní kí kábíyèsí. Wọ́n ní kábíyèsí kan sọ pé, wọ́n ní Naomi kan sọ pé kábíyèsí, ẹ má yọ ilé ayé lẹ́mìí òun, pé at least òun ti bímọ kúnlẹ̀ fún yín. Kí lẹ tún ń wá, kí lẹ fẹ́ fi gbogbo àwọn ọmọ náà ṣe? Wọ́n ní nǹkan tí Naomi béèrè lọ́wọ́ kábíyèsí. So nǹkan tá fi ní confidence, ta ní lọ́kàn pé, ah, àwọn ìbejì, àwọn ìbẹta Naomi, mystery ni o, mystery, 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 mystery ìjìnlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ah, system wọn yẹn lágbára, wọn àti kábíyèsí o. Náà bá sọ wípé wọ́n ní kábíyèsí tí ń dunnú o, pé tó bá pé Naomi ló lóyún, á jẹ́ pé àdúrà ti sinmi gbà fún Naomi ọjọ́ kìíní àná nígbà tó ṣe birthday. Pé kò tí ì tí, ilé ò tí ì tí làálàá pé bóyá ó fẹ́ bímọ gbà yẹn, ìyẹn Mariam. Ìbejì yẹn, kábíyèsí, kí ló ń jẹ́? Wọ́n ní Sinmi, ó ti lálàá ìbejì, ó sì sọ wípé ìbejì ni kí Ọlọ́run fún Naomi. Naomi ti bí ìbẹta, ó tún fẹ́ bí ìbejì. Kò sọ pé kó má bí, pé bóyá kó bí, kó ní kí ẹ̀gbọ́n òun, pé àdúrà tó ń ṣe fún ẹ̀gbọ́n òun ni pé kó bí ìbejì. Hey! Wọ́n ní gbogbo wọn pariwo nínú birthday pé, ah, ẹ ti sọ pé ẹ ti sọ lady yìí sí fún baby factory, ẹ ti sọ di baby factory yẹn, Queen Naomi. Pé bí gbogbo wọn ṣe pariwo nìyẹn. Because well, Naomi ó yìí jọmọdé, ìyanu á ṣẹlẹ̀, kò sí nǹkan tí Ọlọ́run lè ṣe nínú ayé Naomi àti kábíyèsí. Tó bá jẹ́ pé Naomi náà ló jámọ́ lọ́wọ́, Ọlọ́run alágbára ayérayé nínú àwọn ọ̀run á fi ààbò ẹ̀, á fi jíǹkẹ́ Naomi, á ṣíji àánú, á ṣíji ìrànlọ́wọ́, á ṣí ìjì oore ọ̀fẹ́ àánú látòdì ọ̀run, á ṣí mọ́ lórí lórúkọ Jésù, àtòun àtàwọn ọmọ àti gbogbo anything concerning Naomi in the name of Jesus. Ẹ̀yin èèyàn wa, a dúpẹ́ lọ́pọ̀lọ́pọ̀. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa fi tó kù sí comment section nítorí ọ̀rọ̀ yìí ìjìnlẹ̀ ni. Nǹkan tá a rí gbọ́ nínú internet, mo ní jẹ́ n sáré gbé wá sí etí gbọ́ àwọn èèyàn wa torí nǹkan tó dáa ló máa ń wù àwọn èèyàn wa, àwọn tó dẹ̀ ń fẹ́ re, àwọn náà ni wọ́n máa rí ire gbà, wọ́n máa rí ire gbọ́, wọ́n máa rí ire sọ. Ààbò Ọlọ́run á dájú lórí wa. No weapon fashioned against us shall prosper in the mighty name of Jesus. Àgbo àtọ́, àárẹ̀ ikú kọjá bọ́ sínú ìyè. A ní rógun wàhálà o, a ní rógun ìdààmú. Nǹkan rere wùn wá, nǹkan rere náà kárí gbogbo wa láyọ̀ àtàlàáfíà. Torí orúkọ rẹ̀ Jésù Olúwa wa la gbàdúrà. Ṣé ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa subscribe, kẹ́ dẹ̀ fi ìtókù sí comment section. Àánú Ọlọ́run, ààbò Ọlọ́run á wà títí láéláé fún wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Láyọ̀ o.